Ti pẹ́, a dẹ̀ ti ń sọ solution nípa rẹ̀. A dẹ̀ dúpẹ́ pé ogunlọ́gọ̀ àwọn èèyàn kan náà ti ní ẹ̀rí. Ìwọ náà ó lẹ́rìí tiẹ̀. Ohun tí mo fẹ́ fà jáde lé ni pé ọdún ó ti ń parí lọ, ó kù ó dín díẹ̀ ní oṣù 3 kọ́dún yìí ó parí. Bó dẹ̀ ṣe dín yìí, mo mọ̀ pé eré bí ó ń kàkó sì rí tiẹ̀ ṣe là máa ń sá. But rántí o, láti January ló ti ń sáré pé ìwọ náà fẹ́ jánà, ìwọ náà fẹ́ gòkè, ìwọ náà fẹ́ làlùyọ, ṣùgbọ́n àmì ogun kò gbà fún ọ. O sáré láti February, o sáré March, o sáré April, ó wá sáré yẹn ti di oṣù kẹwàá ọdún 2025. Ṣùgbọ́n oòrùn tó wà lójú ọ̀run ó tásọ gbẹ o. Tá a bá lè ké pe Ọlọ́run, tá a bá lè wọ Ọlọ́run, tá a bá lè sin Ọlọ́run. Mo fẹ́ kó mọ̀ pé ire wíwá kì í ṣe tẹni tó mèrè sá o. Àánú wíwá kì í ṣe tẹni tó mèrè sá o. Bí ó ṣe tiẹ̀ ń tọ́lọ́ ń bá fi àánú tó fi hàn fún. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run ó fàánú hàn fún nínú oṣù kẹwàá yìí. Oṣù 3 péré ló kù. Gbogbo ala nínàgà pa fẹ́ débi àyè wa, a fẹ́ rògòlò, a fẹ́ jánà, a dẹ̀ fẹ́ gòkè. Ìnàgà rẹ̀ dà? Ìnàgà rẹ̀ yìí báwo ni ó sì wá sí musẹ̀? Torí àmì ogun sọ pé òun ò ní fi ọ́ lẹ̀. Iṣẹ́ tógun ń ṣe, ó lóun ò ní fi ọ́ lẹ̀. Iṣẹ́ tán ti parí nínú ìgbìmọ̀ òkùnkùn, nínú ìgbìmọ̀ àwọn àjẹ́ tó sóté mèrè, tẹ́lẹ̀bọ lóògùn, tàwọn wòlíì èké, wọ́n làwọn ò ní fi ọ́ lẹ̀. Ìyẹn nìkan kọ́, iṣẹ́ tẹ́gun òdìlé ń ṣe lórí ayé rẹ̀, bó ṣe lórí ayé Ábúráhámù. Tó bá wo Genesis orí 12 ẹsẹ̀ 1, Olúwa sọ fún Ábúráhámù pé jáde kúrò nílẹ̀ rẹ̀, kúrò nílé bàbá rẹ̀, àti kúrò láàrin àwọn ará rẹ̀ sí ilẹ̀ kan tèmi ó fi hàn. Èmi ó sọ ọ́ dorílẹ̀-èdè ńlá, èmi ó sì bùkún fún ọ. Ẹni tó bá súre fún ọ ní súre fún, ẹ ń bá fi ọ́ bú, màá fi bú, màá fi bú.